نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له, وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد, السلام عليكم ورحمة الله وبركاته. أرقف الله الله سبحانه وتعالى أتركات كفانا بوا محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí máa bá wọn sọ̀hábọ́n ṣe Ọlọ́run, àwọn ará ilé ń ṣe Ọlọ́run ọba, kí máa bá oníkálùkù wa lọ́kùnrin àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí tírà tí a ń gbé yẹ̀wò, òun náà ni tírà fáwa Abul Barakat Ahmad ibn Taymiyyah rahimahullah, tírà tí a mọ̀ sí al-Aqidatu al-Wasitiyya. Afáwa Ibn Taymiyyah rahimahullah ó ń tẹ̀síwájú fún wa láti máa mú àwọn aya al-Qur'an al-Karim wa, yẹn ni àwọn ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó fi ń nílẹ̀ fún wa, àwọn tó jẹ́ àwọn orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé nílànà Ahlus Sunnah wal Jama'ah, àwọn orúkọ Ọlọ́run, ìròyìn Ọlọ́run, àlẹ́tọ̀ láti máa yí wọn padà sí ìtumọ̀ tí wọ́n gbé wá. Bẹ́ẹ̀ la lẹ́tọ̀ láti sọ yí pé a ní ìtumọ̀ nípa wọn. Bẹ́ẹ̀ la lẹ́tọ̀ láti lè ṣe àpèjúwe àbí àfiwé níbàámu sí àwọn orúkọ Ọlọ́run àtàwọn ìròyìn Ọlọ́run. Tí bá rí wọn lọ́wọ́ wá tẹ̀síwájú fún wa, ó ní wa qawluhu wasbir li hukmi rabbik fa innaka bi a'yunina. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní wa nabi Muhammad sallallahu alaihi wasallam, wasbir, ṣe sùúrù, ṣe ìfaradà, li hukmi rabbik, li hukmi rabbik, fún ìdájọ́ Ọlọ́run bá Allah. Gbólóhùn wasbir ní ẹ̀sẹ̀ tí ó lọ ṣàlàyé fọ́nà bá ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wa láàrin yìí nínú ẹ̀ náà ni wípé kí a ní as-sabr, kí a ṣe sùúrù. A dẹ̀ ṣàlàyé fún wa orí ìrìnà àwọn ọ̀nà tí ẹ máa ń gbà ṣe sùúrù léyìí tí mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra fún. Bákan náà àtàwọn nǹkan wo lálẹ́ gbẹ́sẹ̀lé lálẹ́ ṣe tí ó túmọ̀ sí wípé ẹni yìí kò ṣe sùúrù, kò ní faradà níbàámu sí Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Àlàyé eléyìí ó wáyé. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ní li hukmi rabbik, Ọlọ́run ní wa Muhammad sallallahu alaihi wasallam, máa ṣe sùúrù, máa ṣe ìfaradà fún tọ́lọ́run bá tó bá gbédé. Tọ́lọ́run máa gbédé ọ̀nà méjì ni. Àkọ́kọ́, òun náà ni al-hukmu ad-dini ash-shar'i, òun náà ni tí yóò gbédé, tí ó gbé wá bá wa nínú àwọn ìlànà, nínú àwọn òfin, nínú àwọn ìjọsìn, nínú àwọn máa ṣe, nínú àwọn máa ṣe, bíi ká má mutí, ká má jalè, ká má pààyàn, ká má jà, ká má parọ́, ká má búra wa, bíi ká má bọ́lọ́wọ́ bá wá orogún. Bákan náà, àbí nínú àwọn máa ṣe bíi ká má kínu, ká má sọ̀rọ̀ òdodo, ká nífẹ̀ẹ́ ara wa, ká má ran ara wa lọ́wọ́, ká má kún ara wa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí a máa bá nínú ọ̀rọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala tí a mọ̀ sí al-Qur'an al-Karim, a sì máa rí àlàyé lórí wọn nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà, a sì máa ní àgbọ́yé ẹ̀kúnrẹ́rẹ́ lórí ẹ̀ níbàámu sí àlàyé àwọn àfá àwọn mímọ́, àwọn as-salafu as-salih. Eléyìí ni tán pè ní al-hukmu ad-dini ash-shar'i, òun ni tọ́lọ́run tó gbé wá léyìí tó jẹ́ ti ìjọsìn tó sì jẹ́ ti òfin. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni al-hukmu al-qadari al-kawni, òun tọ́lọ́run bá tí ó gbé wá bá wa látara wípé ń tá àfẹ́ ni yóò sì mọ́ ṣẹlẹ̀ sí wa. Eléyìí ò sí kìí ṣe ní tọ́lọ́run bá pọ̀ Ọlọ́run bó ṣe fún ẹ̀ fún wa, kìí ṣe tá a máa ṣe àbí tá a kìí ṣe. Yóò gbé wá bá a ṣe lérò, ìgbà mí a gbé wá bá a ṣe lérò, tó bá wá gbé wá bá a ṣe lérò, kágbà ìkó náà ló gbé wá. Tó bá sì gbé wá bá a ṣe lérò náà, kágbà ìkó kò sí tó ṣe àfọlọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala. Nínú àpẹẹrẹ nínú eléyìí, òun náà ni káfẹ́ lówó ká má lówó, káfẹ́ bímọ ká má ti bímọ, káfẹ́ níyàwó ká má ti níyàwó, káfẹ́ kú ká má kú, káfẹ́ ṣòwò ká jèrè, ká ṣòwò ká má jèrè, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Nínú àwọn tó dá sí wípé ọmọ ẹ̀dẹ́ ènìyàn kò fẹ́ kó ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n nínú kádàrá Ọlọ́run, nínú ìdájọ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, a máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ sì tó bá ṣẹlẹ̀ sí yìí, kò sí tá a lè ṣe sí àgbà kámú náà ni. Àìfọ̀rọ̀ ẹnu káfí wà bínú sọ́lọ́run, bẹ́ẹ̀ ni àìfaraya, àìgbára ẹni létí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan táwọn èèyàn máa ń ṣe, léyìí tó túmọ̀ sí pé àwọn èèyàn wọ̀nyí wọn ò ṣe sùúrù fọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Bákan náà wọn ò sì juwọ́lẹ̀ fún ìdájọ́ Ọlọ́run àti òfin Ọlọ́run. Lẹ́yìn náà Taymiyyah rahimahullah wa ní wa qawlu, àpẹẹrẹ míì nínú àbí ìtọ́ka míì nínú al-Qur'an al-Karim tó tọ́ka nípa àwọn ìròyìn Ọlọ́run. Ọlọ́run bá ní wa hamalnahu ala dhati alwahin wa dusur tajri bi a'yunina jazaa'a liman kana kafar wa qawlu wa alqaytu alayka mahabbatan minni waltasna ala ayni. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní wa hamalnahu ala dhati alwahin wa dusur. Ọlọ́run ní ẹ̀rí wa Muhammad sallallahu alaihi wasallam wà tó ń sọ ìtàn Ànábì wa Nuhu alayhi salatu wasalam àtàwọn mùmìnì tó jọmọ lẹ́yìn rẹ̀. Ọlọ́run ní ẹ̀rí hamalnahu, agbénúhù alayhi salatu wasalam, agbé ala dhati alwahin, lórí in tó dàgẹ́ bí pákó, bí wàhálà ńlá. Ẹ̀rí tó dá sí wípé òun ni Ànábì wa Nuhu alayhi salatu wasalam òun ló fi ṣe ọkọ̀. Ìyẹn ni tọ́lọ̀ máa sọ pé àwọn agbé Núhù àtàwọn èèyàn rẹ̀, agbé gbogbo wọn sínú ọkọ̀ yìí. Ala dhati alwah, òun náà ni àwọn àbí pákó bí kíní wàhálà láwùhù, òun lẹ́yọ kan, alwáhù òun ni. Ẹ̀rí bákan náà wọ́n sọ̀rọ̀ àwọn pákó yìí, Ọlọ́run ní wọ́n kàn pọ̀ mọ́ra wọn, wọ́n fi wọ́n múra wọn nígbà tí yàn bá mọ́lé tí ó wá fi blọ́ọ̀kù múra wọn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni dúsùr oníká kún pákó mọ́ papọ̀ mọ́ra wọn léyìí tí omi òfin nílè wọnú ọkọ̀ ojú omi. Ọlọ́ni tajri bí a'yunina, ay bí amrina, bí mar'a minna, tahta hifdina wa kala'atina wa nunu li ta'dhim. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní ọkọ̀ yìí tajri a máa wá ní járọ yajri járọ tajri, yóò máa rìn bí a'yunina, ẹ̀rí yóò máa rìn bí báàbẹ̀ yẹn, òun náà báwo kí ni báwo lè quwwa agbára, báwo lè isti'ana, báwo kí ni báwo ta fi wáyé lọ́wọ́. Òun la máa ń lò nígbà tó bá sọ pé bismillahi arrahmani arrahimi. Bismillah báàbẹ̀ yẹn báwo lè isti'ana ni, àfi wà ràn lọ́wọ́ ni. Àwọn wà ràn lọ́wọ́ pẹ̀lú kí ni? Ismullah, pẹ̀lú orúkọ Ọlọ́run bá Allah, arrahman, ọba oníkẹ́ gbòrò, arrahim, ọba oníkẹ́ àdáyàn. Ọlọ́ni tẹ́jìrí, Ọlọ́ni ọkọ̀ Núhù aníkómọ́rin bí àyúnina, pẹ̀lú agbára wa, àyúnina léyìí tó dá sí pé à ń wò ó báyìí. Àyúnú ọ̀pọ̀ ọ̀rọ̀ ni, ẹyọ rẹ̀ òun náà ni àyínú. Kí náà pè ní àyínú? Ojú. Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba lápá láṣẹ kó máa rìn, a sì ń wò ó báyìí bí àyúnina. Ọlọ́run wa ní àwa à ń wò pẹ̀lú ojú wa. Gbólóhùn àwa tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala tó bá lo nóònù ọ̀pọ̀, àṣàlàyé fúnra wa lọ́pọ̀lọpọ̀ ní ìjókòó wa yìí pé nóònù ọ̀pọ̀ tọ́lọ̀ bá lò ó máa ń tọ́ka lórí kí ni? Àtàdìm, àtàdìm, agbára. Ọlọ́run fi gbé rẹ̀ tóbi. Kì í ṣe pé Ọlọ́run bá jẹ́ mélòó, ó jẹ́ méjì. Tọ́lọ́run bá ní àwa, ó rí fà sí agbára ni. Ṣùgbọ́n tó bá ní fà sí ara rẹ̀ nìkan, lóhun nìkan, ìyẹn ní dáàtú rẹ̀ níbi rẹ̀, a máa lo kíni? A máa lo uwa, àbí kó máa lo ana. Ẹ̀rí sólè kábọ̀ yí dáadáa. Yẹn ni àwọn kan òfin mọ́ sọ pé ẹ̀yin mùsùlùmí tẹ̀sán pọ́ lọ́hun yẹn ẹ̀kan ní irọ́ ni, ìṣẹ̀lẹ̀ kan ó pọ̀. Tẹ́bá lọ́wọ́ bá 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 Ọlọ́run sì ní iná àwa ẹ̀hàn Ọlọ́run náà pọ̀ náà ni inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Dárájọ́ àwọn Ọlọ́run lásọ Kùránì kalẹ̀ sọ Ọlọ́run pọ̀ nìyẹn. Rárá, Ọlọ́run rí fásitì kí ni?
Al-qudratu wa ta'dhim, òun rí fàásí agbára rẹ̀ àti títóbi rẹ̀. Bọ́tọ́nà bá ti lo ana, ana èmi, ìtumọ̀ ní kíni? Adhat, ó tọ́ka sí bíbẹ̀ rẹ̀ lóhùn nìkan. Ọlọ́ni tajri bi a'yunina, ọlọ́ni a ní kí ọkọ̀ ojú omi yìí kó máa rìn bí a'yunina, pẹ̀lú ojú wa. Níbí báyìí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó fi ìròyìn ojú, ó fi ìròyìn rẹ̀, al-ayn, ojú, èdè Lárúbáwá àínú ojú, ojú bẹ́ẹ̀ lọ tọ́mọ kí ọmọ kéèkì wáyẹ̀ ń kéwú, àínú ojú, udúnù etí, ánfù imú. Ọlọ́run wá ní àínú àyúnìnà, àwọn ojú wa. Ǹjẹ́ wá túmọ̀ sí wípé bójú wa ṣe rí bẹ́ẹ̀ ni ojú Ọlọ́run ṣe rí? Rárá, eléyìí ó ti wà nínú ẹ̀kọ́ wa nípìnlẹ̀ wípé ibikíbi tọ́lọ́run bá ti ròyìn, tó ti fún wa níròyìn kan nínú ìròyìn ara rẹ̀, á jìnà sí àtẹ̀ṣbí. Àtẹ̀ṣbí òun ni àfijọ́, ṣíbìhù kó jọra wọn. Ẹgbẹ́ lè jọlé ọwọ́ ọ̀tún wa ó jọwọ́ sí wa, àbí ìka mélòó? Ìka márùn-ún, ó níwájú ó lẹ́yìn, ó jọra àbí ó jọra wọn. A gbọ́dọ̀ ṣe àfijọ́ ìròyìn kan nínú ìròyìn Ọlọ́run, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Wala tamthil, a jìnà sí kí ni àtẹ̀mthil. Àtẹ̀mthil òun ni àpẹẹrẹ nínú ẹ̀rí ọwọ́ Ọlọ́run ó dà gẹ́gẹ́ bí títí a lè sọ wípé ọmọ ẹ̀dẹ́ ènìyàn tẹ́ bá dé Kòròdú, àwọn èèyàn tán bẹ́ẹ̀bẹ́ orí wọn dà gẹ́gẹ́ bí orí ti tèmi tó ti yé, tó túmọ̀ sí torí pé èèyàn kan náà ni wá. Kò túmọ̀ sí wípé tàbá débẹ̀ gan ànírẹ̀ ẹ̀jẹ̀ pé orí rẹ̀ yóò tóbi àbí yóò kéré. Ló pọ̀ tó dá sí pé gẹ́rù mustahil, kìí ṣe nínú tí ó possible kárí èèyàn bí titi wa kó dá sí pé ìròyìn táwà níyẹn tí ẹ tó yàtọ̀ sí titi wa. Kò yé wa. Tó bá rí bẹ́ẹ̀, adá sí pé Ọlọ́run ọba táàrí, a gbọ́dọ̀ fi ìròyìn Ọlọ́run ká fi wé ti ara wa, àbí ká fi ìròyìn ara wa ká fi wé tọ́lọ́run. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Eléyìí nínú ẹ̀kọ́ ni. So àtẹ̀mtíl òun ni ká fi àpẹẹrẹ ìròyìn ẹ̀dá kan ká fi wé ìròyìn adẹ́dá, nítorí wípé orúkọ méjèèjì jọra wọn. Al-ainu ojú, Ọlọ́run lójú, àwa náà lójú. Ittifaqul asma, ìfẹnukò orúkọ, la yadullu ala ittifaq sifa, kò tọ́ka lórí wípé ìròyìn jọra wọn. Orúkọ lè jọra wọn, ìròyìn ò ní jọra wọn. Bí ẹ bá dé Saudi Arabia tó dé Hajj, ẹ̀ẹ́dẹ̀ àwọn èèyàn míì nínú àwọn tọ́lọ̀ wọn bá dá tẹ́lẹ̀ ìlú ẹ̀ láwùjọ ní Nàìjíríà yìí. Ẹlòmí ò kẹ́dẹ́ pé wọn bá bóòlẹ̀ ní ṣe gun pléènì náà, bẹ́ẹ̀ lèmi ò sì kúrú pé ah, mo fẹ́ ẹ̀fẹ́ lè jókòó lé lórí. Nínú àwọn ẹ̀dọ́ náà nìyẹn. Ṣùgbọ́n èèyàn kan náà jọ ni wá, ọkùnrin ni títí. So ìjọkùnrin kò túmọ̀ sí pé torúkọ jọra wọn yìí káwọ́ túmọ̀ sí pé bóyá bákan náà ni ìròyìn ṣe rí. Ẹ̀rí ọwọ́ jọwọ́ lọ, àbọ́wọ́ jọwọ́ lọ ni ọwọ́ kan ń bẹ tó dá sí pé ògùn náà, àwọn tàbí ní ògùn náà, ẹ̀rẹ́ náà ó lè dìmú báyìí, ó lè dìmú. A ní ọ̀rẹ́ kan, àwọn ọwọ́ yẹn tí máa ń lé báyìí tí ẹ mọ́ lé pé ọ̀bẹ ní máa fi gé awọ ọwọ́ títí ẹ̀, yóò gẹ́gẹ́ tó ti gí náà, yóò gẹ́gẹ́ bí pé tó bá gé bọ́ọ̀lẹ̀ gan yóò fẹ́ bí bá sí tí yẹn lè jẹ́, kò sì dùn bẹ́ẹ̀ ni kò yẹ̀jẹ̀. Tí wọ́n bá dán o bíléèdì lásán àbábẹ́rẹ́ lásán tó bá kì bọ́wọ́ rẹ, ẹ̀jọ́ mọ̀ tú jáde ni tó rọ́wọ́ ọwọ́ èbó ni. Ẹ̀rí pé ọwọ́ gbórúkọ wọn bá tẹ̀ jọra wọn, ìròyìn wọn kọ́ bẹ́ẹ̀ náà létí, bẹ́ẹ̀ náà létí, bẹ́ẹ̀ náà lọ́kàn. Bẹ́ẹ̀ lómi bá sùn báyìí, àsùngbé ni, àsùngbé ni. Tó bá ẹlòmí sùn ní mọ́tò wọn, tó bá fi lè sùn báyìí, tó bá lọ mẹ́rin, tó bá ń lọ orílẹ̀, Kò sí òun òde CMS. Èèyàn kan náà nù, èèyàn náà jọ ni wọ́n, ṣùgbọ́n ayàtọ̀ níròyìn. Tó bá wá rí bẹ́ẹ̀, àdásí pé lókùgbà tọ́mọ ẹ̀dẹ́ ní al-makhluqat, àwa tọ́lọ́wọ́n bá dá gan torúkọ wá alórúkọ kan náà, kò túmọ̀ sí pé ìròyìn wa bákan náà ni. So bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ọba tó wá dá wa, tó dá gbogbo nǹkan, tó bá wá ń sọ fún wa pé òun níròyìn báyìí, ó níròyìn báyìí, ordinarily wípé ìtọ́lọ́run bá ní òun ní níròyìn yìí, tó bá jọ orúkọ ń táwa ní, a gbọ́dọ̀ ṣe àfijọ́ bẹ́ẹ̀ a gbọ́dọ̀ ṣe àfiwé. Ọlọ́run wasi'a kursiyyu samawati wal ard. Ọlọ́run ní ẹ̀rí kùrsíyù, kùrsíyù òun náà ní tọ́lọ́run bá tó gbẹ́sẹ̀ lé. Tá a bá ní kùrsíyù, kí láà fi ṣe? Àmọ́ fi jókòó. Tọ́ tọ́bá dáadáa sí pé kùrsíyù lọ́lọ́run bá tẹ á jókòó lórí ẹ̀, ǹjẹ́ bí irú tèmi wá ni? Pọ̀tọ́lọ́run parí, Ọlọ́run ní wasi'a kursiyyu samawati wal ard. Ọlọ́run ní ẹ̀rí kùrsíyù wọn Ọlọ́run, ó fẹ̀, ó fẹ̀ ká sánmọ̀ méjèèjì, ilẹ̀ méjèèjì. Gbọ́dọ̀ ayé fẹ́ ṣe àrípò ju tí làákàyè wa tó lè gbé lọ. Ní tó kù fún wa ní at-taslimu lillah, ká juwọ́lẹ̀ fọlọ́run Allah subhanahu wa ta'ala. So nínú ìròyìn tí ń bẹ fọlọ́run, òun náà ní kí ni? Asifatul ayn, ìròyìn ojú, ìròyìn ojú. A ní dára wa láàmú. Tọ́lọ̀ bá lóhun lójú, wọ́n á ó lójú, ẹ̀ẹ́ a máa fi làákàyè gbé pé ókè ó máa nírun ojú, lẹ́yìn náà nǹkan a ní eyeball, a máa làákàyè ọmọ ẹ̀dẹ́ nìyẹn nìyẹn. Àgọ́gbà pé odò mọ́ ń lójú, àbódò lójú, ó wà spring water, àínú ni ibi tó mi bá ti sun jáde náà ń pè lójú, wọ́n ní ojú odò nìyí. Nílẹ̀ Yorùbá tó bá fẹ́ lo ojú, wọ́n máa lo ojú síbi tí ibi tí wọ́n síyàn sí sàárè. Ojú odò bàbá rẹ̀ nìyí. Nígbà tó kéré nígbà náà mọ́ kankan dìdí wánù ibi tá a sàn bá rẹ̀ sínú ojú orí. Wọ́n náà gbá ojú, wọ́n máa wojú, wọ́n máa wá irun ojú. Nígbà gbà pé ntọ́ sọ yìí, ẹ̀rí bá ṣe mọ́ lò lédè Yorùbá nìyí. So ojú tọ́lọ́bá lòun ní ojú, al-aslu ní ká gbà yìí pé n tán pè ní ojú ní tí yàn fi ń ríran ni. Náà káwá gbé sí làákàyè, ǹjẹ́ àpọ́nlé ni, ṣàpọ́nlé ni fọ́lọ́hun tàbátọ̀ fọ́lọ́hun ò lójú? Kìí ṣàpọ́nlé fọ́lọ́hun, torí pé yẹn ló jẹ́ pé asifat, àwọn òròyìn Ọlọ́run, sifatullah, àwọn òròyìn Ọlọ́run tá a rí ẹ̀rí, sifatun uliya, sifatun sharifa, àwọn òròyìn tó ga, àwọn ìròyìn alápọ̀nlé, ìròyìn iyì ní fọ́lọ́run. Torí pé àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn gan, táà bá ní irú ìròyìn bẹ́ẹ̀ lára, a mọ̀ pé ìròyìn àbùkù ni. Ẹ̀rọ ẹ̀rọ ọkùnrin yẹn kò rí ìnàmọ́, ìròyìn àbùkù ni, torí pé kò lè rí hàn. Kò túmọ̀ sí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba ká ní pé ká ní òkè bọ́lọ́run náà bá rí lójú kò lè rí náà rárá, bẹ́ẹ̀ kọ́. So ìròyìn àpọ́nlé òun ló jẹ́ fún wa, ó sì jẹ́ ìròyìn gíga fọ́lọ́run, bọ́lọ́run ọba ga. Tó bá yẹ pé ìròyìn àpọ́nlé ni lọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ìròyìn gíga ni fọ́lọ́run. So àsìfáàtúhù ìyàlúlìyà, àwọn ìròyìn Ọlọ́run ọba, àwọn ìròyìn tó ga ni, tó ga, tó ga, tó ga. Ọlọ́run ní tẹ̀jìrí bí àyúnina, a ní kọ́kọ́ yìí kó máa rìn, ọkọ̀ ojú omi kó máa rìn bí àyúnina, a sì ń wo pẹ̀lú àwọn ojú wa. So ní ṣókí, ìròyìn ojú ń bẹ fọ́lọ́run. Irú ojú wo ni? Báwo ló ṣe wá rí? Ó tóbi ni, ó fẹ̀ ni? Ẹ̀hẹ́lẹ́ àmọ́ kò sẹ́nìkan tọ́lọ́run bá tó fi mọ̀, ṣùgbọ́n a fi rinlẹ̀ pé Ọlọ́run bá lójú. A ní tú sí kíni? A ní tú sí, a ní tú sí ẹ̀kínná ní pé ìjẹ́rìí, àṣàhádà, a ní tú sí bẹ́ẹ̀. Kí látú sí? Ìrìnà gangan, ìrìnà gangan látú sí. Ọlọ́ni jazaa liman kana kufur. Ọlọ́ni eléyìí mọ̀ jẹ́ ẹ̀san fún gbogbo àwọn tó dá sí wípé Tí wọ́n gbé Ànábì wa Nuhu alayhi salatu wasalam, tí wọ́n gbé lẹ́yìn nínú àwọn mùsùlùmí. Lọ́dọ̀ fún gbogbo ẹnikẹ́ni tó bá jọmọ lẹ́yìn Ànábì sallallahu alayhi wasallam àbáwọn ànábì yòókù, ẹni ìkẹ́ni wọn, ẹni àpọ́nlé ni wọ́n, ẹni yìí ni wọ́n, kó dàbí wọn sí láyé mọ́, oore yóò sì lọ mọ́ bá wọn náà. Qawluhu wa alqaytu alayka mahabbata minni. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní wa alqaytu, Ọlọ́run ní mo fi pàdé rẹ̀, alqaytu alayka, mo gbé sí ẹ lórí ọkàn, mahabbata minni. Ẹ̀rí Ọlọ́run bá ní ìfẹ́ òun, Ọlọ́run bá gbé ìfẹ́ òun gbé sórí ẹ̀mí rẹ̀. Ó bá nàgbà Muhammad sallallahu alaihi wasallam, ó ń bá wí bẹ́ẹ̀. Eléyìí náà ó ń tọ́ka lórí pé anágbà Muhammad sallallahu alaihi wasallam ẹni tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ yìí. Ìrẹ́ pé sífàtul kíni, sífàtul mahabba, ìròyìn ìfẹ́ ń bẹ fọ́lọ́run, kọ́lọ́run kó nífẹ̀ẹ́ nǹkan ń bẹ fọ́lọ́run. Nítọ́lọ́run ó sì nífẹ̀ẹ́ sí yóò já sí wípé ààrẹ rí fọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí. Bákan náà ohunkóhun tọ́lọ́run bá fi lè nífẹ̀ẹ́ sí á fi rinlẹ̀ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ náà ni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí ni. Ìyẹn ni gbogbo ẹnikẹ́ni tó bá ṣe tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, òun náà wà nínú ẹni tọ́lọ́run bó nífẹ̀ẹ́. Ọlọ́run ní inna Allaha yuhibbu tawwabin wa yuhibbu al-mutatahhirin. Ọlọ́run wọn bá Allah subhanahu wa ta'ala òun nífẹ̀ẹ́ sí at-tawwabin, àwọn tó máa ń túbá, tó máa ti kó sínú ẹ̀ṣẹ̀ wọ́n á túbá, wọ́n á ṣẹ́rí kúrò níbẹ̀. Òun sì máa nífẹ̀ẹ́ sí àwọn tó máa ń mára, tó máa ń ṣe ìmára pẹ̀lú àlùwàlá, wọ́n á máa ṣe ìmára pẹ̀lú òkúta. Ọlọ́run ní òun náà bá nífẹ̀ẹ́ sí wọn. Tó dá sí pé kíyàn máa wà ní mímọ́, Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí. Ìrìn pé nínú àwọn májẹ̀mú tá a fi ń jọ́sìn fọ́lọ́run, pàápàá jùlọ ìrun kíkí, òun náà ni wípé a gbọ́dọ̀ wà ní mímọ́, a wà ní àlùwàlá olómi tí ó bá rọrùn, a wà ní ìmọ́ra tó ní yéèpẹ̀. Ẹ̀rí ìkan méjì ni, tí méjì ò bá rọrùn, èyí tí ó fi bọ́mọ́ lọ́wọ́ akìrù bẹ̀. Lẹ́yìn náà qawluhu nínú áyà mi táfàwà mọ̀ fáwà ní qad sami'a Allahu qawla allati tujadiluka fi zawjiha wa tashtaki ila Allah wallahu yasma'u tahawurakuma inna Allaha sami'un basir. Ọlọ́run ní kẹrù sami'a Allahu qawla allati, Ọlọ́run ní òun gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin kan tó wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam tujadiluka fi zawjiha, wọ́n bá Ànábì sallallahu alaihi wasallam wa tashtaki ila Allah. Arábìnrin yìí ó wá kọ̀mplénì, yẹni kọ̀mplénì rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run bá ló ń kọ̀mplénì sí. Wallahu yasma'u tahawurakuma, Ọlọ́run ní ìtẹ́ ń sọ láàrin ara yín, Ọlọ́run ló mọ̀ o. Inna Allaha sami'un basir. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní ìwọ Ọlọ́run bá ọba as-sami', ọba tí mọ́ gbọ́ ni, al-basir, ọba tí mọ́ rí ni, ọba tí mọ́ rí ni. Áyà yìí òun náà fi nílẹ̀ sífàtù sam, ìròyìn gbígbọ́, Ọlọ́run a máa gbọ́. Sífàtù albasar, Ọlọ́run àti máa rí, áàfin fọ́lọ́run ọbẹ̀, fọ́lọ́run a máa gbọ́, fọ́lọ́run a máa rí. Ayé turaji'uka ayyuha nabiyyu fi shani zawjiha wa hiya khalatu bintu Thalaba wa zawjuha Haws bin Samit wa dhalika hina dhahara minha zawjuha wa qala laha أنت علي فذار أمي، فأتت النبي صلى الله عليه وسلم فقال قد حرمت علي، قد حرمت علي. فقالت إن لي صبية صغار، إن دممتهم إلي جاعوا وإن دممتهم إليه ضاعوا. فقال قد حرمت علي. فقالت أشكو إلى الله فاقتي وجهدي، وكلما قال حرمت عليه أو حرمت عليه جعلت تهتف وتشكو.
Áyà yìí tó sọ fún wa ikú ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, ọlọ́ọ̀bá nínú ìròyìn rẹ̀, òun náà ní ọba tí mọ́ gbọ́, ọba tí sì máa rí. Ìṣẹ̀lẹ̀ tí mẹ́nu Suratul Mujadala, wọ́n kú sura ní Suratul Mujadala, sura yìí tí àwọn tí wọ́n ń ṣe ìfàǹfà. Ẹ̀rí ó ṣẹlẹ̀ pé arábìnrin yìí ó wá bá Nabi sallallahu alaihi wasallam nípa ntọ́kọ rẹ̀ tó ṣe sí. Arábìnrin náà ń pè ní Khawlatu bintu Tha'laba. Ọkọ rẹ̀ ní Aus bin Samit. Ọkọ rẹ̀ yìí lára ìfẹ́ tó ní sí, ó wá ń sọ fún ìyàwó rẹ̀ wípé anti alayya kadhari ummi, a ìwọ ìyàwó mi, mo ń rí ẹ̀yí, ó sì wá dà gẹ́gẹ́ bí ẹ̀yìn ìyá mi. Ó fi ìyàwó rẹ̀ ó fi wé ẹ̀yìn ìyá rẹ̀. Lẹ́yìn tá a máa fi ń ṣeré oníkálukú wa, my dear, my love, my love, my dear, láì máa fi ń ṣeré nígbà tí ó sẹ́kọ̀ọ́. Yìí ló bá sí pé téèyàn ò bá ní ẹ̀kọ́ dáadáa kò ní mọ kí làwọn nǹkan wo ló lè ṣe tí ó mọ jápọ̀nlé fún òbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa náà sì nìyí, àwọn náà mọ kí ni ẹ̀tọ́ wo ló yẹ káwọn gbà lọ́wọ́ ọmọ, gẹ́gẹ́ bọ́mọ náà ṣe mọ ẹ̀tọ́ wo ló yẹ kóun náà fóbi, àwọn náà mọ̀. Nítorí bí ọmọ jà sí náà ni pé ọmọ òun ò kúnlẹ̀ fóun, kò dọ̀bálẹ̀ fóun, ó wá lè kúnlẹ̀ fún kó dọ̀bálẹ̀ fún o, ní òní kọ́ mọ́ ni ah ìyẹn mami abẹ́ẹ̀rí ìyàwó mi ẹ̀rí wé rí àṣàkẹ́ ẹgbójọ yín, ẹwòrí ẹ̀wòrí ẹ̀wòrí ẹ̀ orí ẹ̀ta ló jẹ ẹ̀wò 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 owó pẹ̀sí wọn náà pẹ̀sí wọn náà ẹ̀yìn ẹ̀yìn ta lórí ah ah ó tọ́mọ̀ tí ẹni ẹ̀yìn rẹ̀mọ̀ jọ mi mà tí ó sẹ́kọ̀ọ́ tó dé ẹ̀kọ́ máa bá wọn ọmọ jà sí ní rárá ò gbọ́dọ̀ dánwò, òfin Ọlọ́run bá ń bẹ lórí ẹ̀. Ṣùgbọ́n bí o ńgbà tó bí o nímọ̀ lórí eléyìí, tó bí o mọ̀ jà sí òun náà ni wípé ọmọ òkúnlẹ̀ fún, ọmọ òdọ̀bálẹ̀ fún, bẹ́ẹ̀ sì náà wọn kan wọn yẹtọ̀ Ọlọ́run bá ní ọmọ kan ìfóbi kan. Tó arábìnrin yìí ọkọ ẹ̀ sọ pé ìwọ ìyàwó mi, oṣù wa dà gẹ́gẹ́ bí mo ń wú ẹ báyìí, ó dà gẹ́gẹ́ bí ẹ̀yìn ìyá mi. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala nínú òfin eléyìí là ń pè ní azihar nínú fíkìú, azihar láti fi zọ́ hau rọ zọ́hárọ̀, azọ́haru òun lẹ́yìn. So azihar òun ni ká fi ẹ̀yìn, torí pé ẹ̀yìn ló máa sábà kọ́mọ́ jù, kò túmọ̀ sí pé ẹ̀yìn nìkan ni, kódà bí yàn létí ní ah àtijọ́ yìí tá ti fẹ́ra wa máa ń wetí ẹ̀yìn, ó dàbí ti yá mi. Tó bá ti lè sọ bẹ́ẹ̀, ìyàwó ẹ̀ ti di èèwọ̀ fún láti fọwọ́ kàn án, kò gbọ́dọ̀ súnmọ́ mọ́, tí ó bá súnmọ́ yóò ṣe ìtanràn. Ẹ̀rí ọlọ́ni fatahari raqabatin min qabli an yatamassa, yóò tú ẹrú, ẹrú yóò tú kalẹ̀. Ẹ̀rí tí ó bá wá rọrùn fún yóò wá gbààwẹ̀. Faman lam yajid fasiyamu shahrayni mutatabi'aini min qabli an yatamassa. Ọlọ́run ní tí ó bá rọrùn fún yóò wá gba àwẹ̀ oṣù méjì gbáǹkó táà ní ìrànlọ́wọ́ lórí ẹ̀. Akẹmọ́ kí ni ẹpẹ̀lẹ́ ẹkújọsìn Ọlọ́run gbà ó, oṣù méjì gbáǹkó yóò gba àwẹ̀ yìí. Ẹ̀rí tí ó bá wá ní kápá láti lè gba àwẹ̀, bóyá àrùn rẹ̀ dé bá rùn lẹ̀ ni, ọ́sàn wọ́rí rẹ̀, ó tún wá fẹnu rẹ̀ kọ́. Ọlọ́run ní fàìtì àmù sittina miskinan, yóò wá bọ́ aláìní 60, 60. 1 2 àtàwọn tó bá ti wọ 60, àtàwọn tó bá ti wọ 60 gíní lọ́nà ni ìwé àmọ́ kéèkéé ní àwọn kéèkéé ní ó láwọn òbí tó bọ̀ wọn, yóò wá 60 sanjísan yẹn, yóò wá bọ́ wọn, yóò fi rọ́pò kíni àwọn oṣù mélòó, oṣù méjì. Subhanallah. Ẹ̀rí wípé bí yàbá ṣe léyìí lóṣù yìí tó fẹnu kọ, tó fi orí ìyàwó rẹ̀ tó fi wé Ìyá rẹ̀ tí èkú kò ní dánwò mọ́, torí pé àpá egbò yẹn ò ní tìsàn lára ẹ̀. Subhanallah. Mélòó òbí ló mele yìí? Mélòó òbí ló kele yìí kún? Mélòó òbí ló mọ̀? Àwọn kan wọ́n tún mọ́ sọ, àjídé, ìyàwó ìmọ̀ wa dágan o, àbó ìwé eré ni, orí rò mú bí èmi báyìí. Ìyá gan ní mọ́ sọ. Ṣùgbọ́n ọmọ tó bá lẹ́sìn yóò mọ̀ pé kìí ṣe owó nìkan nìyẹn fi ṣe dáadáa sóbi ẹni, kìí ṣe owó nìkan, níbi ọ̀rọ̀ ẹnu, níbi ìhùwàsí, níbi ìṣesí. Láti sọ fún ẹ pé tíyàn bá jẹ́ ẹni tó lẹ́sìn, ẹni tó lẹ́sìn òun ló lè mọ báwo là ṣe ṣe dáadáa sóbi, birrul walidayn, ká ṣe dáadáa sáwọn òbí wa. Bí yóò bá lẹ́sìn kò ní mọ òǹdíwọ̀n, kò ní mọ àlá rẹ̀. Ẹ̀rí ṣùgbọ́n tí ó bá lẹ́sìn òun bò ní mọ̀ nígbà mi yóò ti fẹnu kọ. So lè ní tó ṣẹlẹ̀. Ẹ̀rí arábìnrin yìí ó ṣàǹfẹ́ ni wípé arákùnrin fẹ́ kó dá sí pé kóhun ṣá láǹfààní sí ìyàwó òun, ó ṣàǹfẹ́, ó ṣàǹfẹ́, ó ṣàǹfẹ́. Òun ni ṣákwà, òun ni complaint tó mú wá tó bá kó báyìí wá ní pé ó fẹ́ fọwọ́ kan ìyàwó, ó fẹ́ rí ìyàwó ẹ gẹ́gẹ́ bí ìyàwó ẹ padà. Ẹ̀hẹ́n, ó wá ṣe ìtanràn, ó tó kún ẹrú. Tó bá lè ṣe, ó gba oṣù 2. Tó bá tún wá ní ẹ lára, tó bá lè gba, ó wà bọ́ aláìní 60, 60 ni ó bọ́. Sọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní kagbọ́ o, inna Allaha, wọn náà bá o, sami'un, òun gbọ́ o, gbogbo tẹ́ ẹ̀sọ́ kọ̀rọ̀ pátápátá lòun gbọ́, basir, ó sì ní òun ọba tí ń rìnà lòun Ọlọ́run ọba. Ìyẹn jẹ́ sí pé àwọn orúkọ Ọlọ́run ọba méjèèjì yìí, as-sami'u, sami'u, ó gbọ́n tá ń sọ, à ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́, à ń sọ gbangba, ẹ̀rí Ọlọ́run bá gbọ́. Albasiru, ó rí wa, bá sọ̀rọ̀ Ọlọ́run bá mọ̀, bá sọ̀rọ̀ Ọlọ́run bá mọ̀ tó wà lórí ẹ̀mí oníkálùkù wa, Ọlọ́run bá gbọ́. Bó ṣe gbọ́ bẹ́ẹ̀ ló tún mọ̀ tí ń bẹ lórí ọkàn wa. Ẹ̀rí nítorí pé mùsùlùmí á ṣọ́ra dáadáa ní tá a bá fẹ́ sọ, yàtọ̀ sí àwọn èèyàn tá ń bá sọ, Ọlọ́run bá gbọ́, ó gbọ́ ju àwọn tá ń bá sọ lọ. Ní tá a bá fẹ́ sọ, kódà báwọn tá a fẹ́ sọ nípa àwọn ọba sí ń bẹ̀, mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra dáadáa kí ni ó mọ̀ sọ tí ò ní jẹ́ ìbálẹ́jọ́ fún lálùkìyàmọ̀. Al-ghiba, ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn, àrùn ńlá ni tó ju àrùn ikọ́ àwúbì lọ. Ẹ̀rí àrùn ńlá ni, ṣùgbọ́n dí èèyàn ló mọ̀. Bá ti jókòó báyìí nísìn, wọ́n mọ̀ sọ̀rọ̀ ẹ̀lẹ́yìn ni, ndẹ́ni yẹn ṣe, ndẹ́ni yẹn ṣe. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kájìnà sí al-ghiba, al-ghiba, ìmọ̀ sọ̀rọ̀ yẹn lẹ́yìn. Arákùnrin wọn bẹ́ wọ́n sọ pé tó bá yẹ pé tí mò ń sọ lẹ́yìn nípa ẹni yìí ó bá wà lára ẹ̀ ńkọ́? Anábìnrin tó yẹ pé tó ń sọ lẹ́yìn ó wà lára ẹ̀, faqad igtabta, ó ti sọ̀rọ̀ ẹ̀yìn náà nù. Tó bá yẹ pé kò bá sí lára ẹ̀ ńkọ́? Àwọn tó parọ́ mọ́, ẹ̀ṣẹ̀ náà ni. Méjèèjì náà lẹ́ṣẹ̀. Òun sọ tó wà lára ẹ̀ ní ẹ̀ mọ́ ni, ó kúkú ga báyìí, ẹ̀hún náà ni gíbà náà nù. Ní tó yẹ kó bá tó wá parọ́ mọ́ ni, yẹn tún burú. Ẹ̀rí so nínú àwọn àrùn òun nìyí tó dá sí pé látara ọ̀rọ̀ sísọ táwọn yẹn máa ń fi ìpé bóyá Ọlọ́run ò gbọ́, táwọn yẹn máa ń kó sí òun làwọn kan wọ̀nyí. Bẹ̀rẹ̀ pẹ́ sí Islam fún wa láǹfààní, a lè ṣe ríbà, a lè sọ̀rọ̀ yẹn lẹ́yìn láwọn ọ̀nà bíi 5 sí 6 tẹ́ Islam tó là kalẹ̀ ìfìyè. So ní ṣókí, mùsùlùmí kárí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá gbọ́ wa o, ní tá a bá ń sọ ó mọ̀ o, asọ́nkọ̀rọ̀ asọ́ngbàgbà ó mọ̀, albasir, Ọlọ́run bá rí wa ní tá a fara ṣe. A sì pé méjèèjì òun ni irinṣẹ́ tó gbọ́mọ èdè ènìyàn dúró, bóyá ká sọ àbí ká ṣe, àbí ká ṣe àbí ká sọ, a máa fẹnu sọ, a máa fara ṣe. Ẹ lọ wo dáadáa, gbogbo ẹni tí ó bá ṣoríire látara sísọ ni, látara ṣíṣe ni. Ẹni tí ó bá ṣorí búrọ́sì nìyí látara sísọ ni, látara ṣíṣe ni. Tó ti yé, sísọ ṣíṣe méjèèjì òun náà ni.
Yẹn ni mùsùlùmí ó fún wa ṣọ́ra yí pé kó rí Ọlọ́run ọba ní ọba ar-raqib. Ọ̀nà inna Allaha kana alaykum raqiba. Ọba tí ó observe wa, ọba tó rí gbogbo ń tàn ṣe pátá, ó monitor wa. Kò sí tàn ṣe tó pamọ́ fọ́lọ́run, kò sí ẹ̀rí. So ní ṣókí, nínú àwọn ìròyìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, òun náà ni ìròyìn as-sam'u. Wọn wà fi hadhihi al-aya al-karima, nínú aya yìí, ithbatu sam'i lillah ta'ala subhanahu wa ta'ala, òun ni káfílẹ̀ fọ́lọ́run ìròyìn kíni? As-sam'u, ìgbọ́rọ̀. Tábà nígbà àdúrà Ọlọ́run pẹ̀lú pé ọba tí ń gbọ́ ni, kí ìdàkejì ẹ̀? Ọba tí ó gbọ́. A sọ fún wa pé àwọn òròyìn Ọlọ́run tọ́lọ̀ bá fi ròyìn ààrẹ, nǹkan méjìlá bùkátà sí. Alákọ̀ọ́kọ́, ìtọ́lọ̀ fi rìn káfírinlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìdàkejì ẹ̀, ìdàkejì tọ́lọ̀ fi rinlẹ̀ kátàkó. Tàbọ̀ bíyàn bá fi tọ́lọ̀ fi rinlẹ̀ tó fi rinlẹ̀, tó tún wá fi tọ́lọ̀ ìdàkejì ẹ̀, tó tún wá fi ìdàkejì ẹ̀ rinlẹ̀, ẹni yóò nígbàgbọ́ ní tọ́lọ̀ bá fi rinlẹ̀. Ọlọ́run ròyìn ààrẹ pẹ̀lú kíni? Àsẹ̀mí, ọba olùgbọ́. Ìdàkejì ẹni kíni? Ọba tí kìí gbọ́. Àtakò yẹn, Ọlọ́run ọba mọ́ gbọ́. Albasir, ọba olùrí. Ìdàkejì ẹni kíni? Ọba tí kìí rí. Al-a'ma, ọba afọ́jú. Ọlọ́run ọba kìí ṣọba afọ́jú. Yẹn lè lòmí tó bá fẹ́ ròyìn Ọlọ́run, ọba kìíní ni, ọba ahin ọkìíní kan, ọba afọ́jú, ọba alájú, akẹ́mọ̀ wíwí kúwì lọ́n tí ẹni. Rárá, Ọlọ́run bá kìí ṣọba afọ́jú. Wọ́n gan fúnra rẹ̀ onígbà kan pẹ̀lú ọba afọ́jú, tó kò rí pé gẹ́gẹ́ bí ìròyìn abòbújẹ́kù ní fọ́mẹ̀dé ènìyàn, kìí ṣe ìròyìn àpọ́nlé. So as-sami'u, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala sami'un wa yasma', ọba tí ń gbọ́ ni ìsì mọ́ gbọ́. Ahata sam'uhu bi jami'il masmu'at, ìgbọ́rọ̀ Ọlọ́run, gbogbo tí yẹn mọ́ gbọ́ lọ́wọ́ bá gbọ́, gbogbo tí yẹn mọ́ gbọ́ pátá lọ́lọ́run mọ́ ń gbọ́. Kódà ní táà lè gbọ́, Ọlọ́run gbọ́. In tó ń dénúkun wa táà gbọ́ táà mọ̀, Ọlọ́run bá gbọ́. Wa kullu ma fil alam al-ulwi was-sufli min al-aswat yasma'u subhanahu wa ta'ala. Gbogbo tí ń bẹ lókè ni nílẹ̀ ni nínú àwọn ohun assaut, ohun, Ọlọ́run bá gbọ́ gbogbo ẹ̀ o. Sàwáà asirr wal alaniya, bóyá èyí tí wọ́n ṣe ń kọ̀rọ̀ ní àbí gbangba, kò sí tọ́lọ́run bó gbọ́. Yálà wa Aisha radiyallahu ta'ala anha, ó ní Alhamdulillah alladhi wasiya sam'uhu al-aswat. Ó lọ́nà bá Allah subhanahu wa ta'ala, ọpẹ́ tọ́ sí ọba tó dá sí pé ìgbọ́rọ̀ Ọlọ́run ó rọ kíríká gbogbo ohun, ó rọ kíríká gbogbo ohun. Laqad ja'at al-mujadala tashtaki ila rasulillah. Arábìnrin tí wọ́n kọ̀plé nípa ọkọ rẹ̀ yìí, ó ti wá kọ̀mí fánà sallallahu alaihi wasallam. Wa ana fi janib al-hujra. Àyàwó aláṣà ní òun bẹ ẹ̀rí, òun bẹ lẹ́gbẹ̀ṣẹ́lá Muhammad sallam, yakhfa alayya ba'du kalamiha, yẹni pé òun gbọ́ níbàmú sí lẹ́yìn ògiri, òun gbọ́ tí in tó ń sọ. Fa anzalallahu qawluhu, ó rán sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run bá tú síta. Ọlọ́run ní qad sami'a Allahu qawla allati tujadiluka fi zawjiha. Ẹ̀rí ilé dásí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ọba tí mọ́ gbọ́ ni. Afáwọn àgbà Ibn Qayyim al-Jawziyya rahimahullah, tó jẹ́ mọ́ kí fún àfáwọn Ibn Taymiyyah rahimahullah, ó ní wọ́wọ́ sẹ̀mí ó kọ orin kan. Tá bá ń sọ orin tí yẹn mọ́ gbọ́, irú àwọn orin yìí ni, kìí ṣe orin tó dá sí pé ó ti àrùn tí orin tó kó lára àwọn èèyàn nísìnyí ó ju àrùn yírùn yírùn lọ. Ẹ máa àrùn yírùn yírùn, Ọlọ́run jẹ́ ó mú wa. Ibi tó ń lọ nìyí o, ibi tó máa wò nìyí, ó sì ń lọ báyìí. Torí pé orin la ilaha illallah, torí pé wọ́n tún máa ń ṣe competition kan lórí ẹ̀, wọ́n máa ń ṣèdíje, jẹ́ ká jọ káwọn ẹni tó fẹ́ win ló máa jó.
Láìlá nínú tó kàn fún yẹn lálẹ́. Ṣùgbọ́n tí ó bá ti sẹ́sìn, tí ó ságbọ̀yé títí ẹranko nílà káyè jù yẹn lọ. Níjò lẹ́rẹ́ ẹran wọ́n ń lùlù, ẹran wọ́n ń jó. Tòun ti gbọ́ láwọn bó jẹ níbi ẹran pé njó kínú jó gbàwẹ̀, síbẹ̀síbẹ̀ ẹ̀ ní ẹranko mọ́ jó. Ṣùgbọ́n ẹ̀rọ ọmọ ìdílé tọ́lọ́run fẹ́ bí tí ó bí nípa tó wá ṣe lálùkìyámọ̀, yóò wá kìdí mọ́lẹ̀, yóò mọ́ wá jó. Ó bá lè jó, èmi náà lè jó, kòkòrò méjì pàdé nìyẹn. Subhanallah. Àrùn orin láàárín àwọn èèyàn ó wọ́sì ju àrùn yírùn yírùn lọ. Bẹ̀rẹ̀ tí wọ́n rí àwọn kan, holy singer, holy Muslim, àwọn tó burú ju àwọn orin Pasuma, Barrister àwọn lọ. Ìyẹn àwọn ajálóyún, ajálóyún ni. Ẹ̀nà kò dákẹ́ máa pílé wa sọ́yìndé, kò dá èwo ló wá dá irú àwọn ajálóyún yẹn dá. Àwọn lè oní Islam náà ń kọ, èwo ló ń jó ní Islam? Ìtàfẹ́kà fún wa ní ìtàn ń kọ ìkíṣẹ́ oní Islam, ó sọ àwọn ọmọ di dídákúdà. Ẹ lọ gbogbo àwọn tán máa ń láwọn kò ní Islam yẹn, gbẹ̀ngbẹ̀yìn wọ́n padà end di Wàsíù Àyìndé ni, ó padà di fújì gbẹ̀yìngbẹ̀yìn náà ni. Ẹ̀rí kò sí ní jẹ́ holy singer o, kò sí holy singer. Gbogbo singer irọ́ ni gbogbo ẹ̀, kò sí holy ní gbogbo wọn, òpùrọ́ ni wọ́n. Ti ẹ wo orin wákàtà bàbá máa ń dá nílò òkè, àbí nísìnyí náà tó máa dá wákà kí ní ẹ pé kò ṣeé jó, orin ẹ̀kọ́ ni. Léyìí tó bá mọ ọkọ̀ nínú wọn náà, àmì náà ẹ̀kọ́ náà ti àrùn tó ṣe ọmọdé jẹ́gbàlagbà ọ tó máa dá wákà kò ṣeé jó, ṣùgbọ́n tó bá fi lè fìlú sí wákà báyìí, la ilaha ṣètọ́nù mọ́ yóò mọ́ fọpọ́ láwọn yẹn ṣeré ni. Orí burú gan wallahi. Àpẹẹrẹ sí tá a fi máa mọ mùnáfìkì tẹ́lẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gbórin nísìnyí, ẹ̀gàn wọn rí ẹsẹ̀ náà kọ́ bẹ̀rẹ̀ wọ́n mísẹ̀ ni. Kì í ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ kọ́ sórí ibú, ọkàn ti bàjẹ́, ọkàn ti dípẹ̀tà, ọkàn ló wá sẹ́ni signal ìwé ẹsẹ̀ ọ̀yá mọ́ ọ̀yá ẹ̀kàn rẹsẹ̀ ẹsẹ̀ kínní ó di méjì, apá tó bá kù tó bá ẹ̀kàn yóò kọ́ dìde ni, yóò fara ya bẹ́ẹ̀. Àjàdí ó ti tó. Irú àwọn orin ẹ̀kọ́ là ń sọ, orin ẹ̀kọ́ wọn èyí fi lù ú kọ́, kò ṣeé jó. Wọ́n ń ṣe wáàsí fún ọ, wáàsí láṣẹ nísìn ẹyẹ mọ́ jó. Gbogbo tó bá jẹ́ wáàsí èṣe jó. Ṣùgbọ́n àwọn orin àwọn holy singer yìí tí wọ́n da ayé rú, tí wọ́n da ilé àwọn èèyàn rú, wọ́n láwọn ọkùnrin ẹ̀kọ́ fáwọn èèyàn, gbogbo àwọn àṣà káṣàkáṣà, àwọn tó tako ẹ̀sìn lẹ́mọ̀rí tí wọ́n máa ṣe, àwọn ìròrí àwọn tí ò sí nínú gbàgbọ́, irú àwọn orin bẹ́ẹ̀. Ẹ̀rí ìwọ tó bá jóbi tó sì fẹ́ kọ́ ọmọ rẹ kó yàn kó yanjú, ó mọ ilé ọmọ rẹ kákúrò ní ilẹ̀. Ká má tó wá sọ pé òbí mi gangan fún rẹ̀ gan ló wá fi ọwọ́ ara rẹ̀ ra orin yìí wálé. Sórí àwọn orin gidi tí a máa ń gbọ́, orin kan tí ìkànnà àfáwà tó kọ, òun náà ní Ibn Qayyim al-Jawziyya rahimahullah, wọ́n pè ní anuniya tàbí nuniyatu Ibn al-Qayyim. Orin tí Ibn Qayyim kọ tó gbẹ̀yìn pẹ̀lú kíni nún, wallahi orin gidi ni. Ẹ bá gbọ́ báyìí mọ̀ sunkún ni. Ẹ̀kọ́ látòkè délẹ̀, odidi tíra kan ló fi kọrin. Ìdí sùúrù àwọn orin bẹ́ẹ̀ ó dáa. Nínú ẹ̀ tó fi ròyìn nípa Ọlọ́run pọ́lọ́run bá jẹ́ ọbọ̀ olùgbọ́rọ̀, òun la fẹ́ kà fún wa yìí. Tí Ibn Qayyim ní wa huwa as-sami'u yara wa yasma'u ma fil qawli min sirri wa min i'lani wa li kulli sawtin minhu sam'un hadir fasirru wal i'lanu mustawiyani was-sam'u minhu wasi'u al-aswat la yakhfa alayhi ba'daha wad-dani. Ó dùn àbí ó dùn? Nígbàtà gbọ́sẹ̀ ẹgbẹ́ kò dàbẹ́ ní kó dùn, ìgbàtà bá mọ̀ tún bá mọ̀ kó dùn. Ó ní wa huwa as-sami'u, Ọlọ́run ọba as-sami'u ni, ọba tí máa gbọ́ ni, ọba olùgbọ́ ni, yàrá ìsì máa rí, wa yasma'u ó sì máa gbọ́, ma fil kawni gbogbo tí bẹ láyé pátá, min sirrin nínú tó pamọ́, wa min i'lani àti tó wà gbangba. Ó dùn àbí ó dùn? Torí pé ó ní ẹ̀kọ́ ni. Ẹ máa wo ó ní wa li kulli sawtin wasi'ul aswati la yakhfa. Ó ní wa li kulli sawtin minhu sam'un hadirun. Wọ́n ní gbogbo ohùn kọ̀ọ̀kan, gbogbo ohùn kọ̀ọ̀kan, òun ni ìgbọ́rọ̀ Ọlọ́run bá ń bẹ níbẹ̀. Fasirru, kọ̀rọ̀, wal-i'lanu, àti gbangba, mustawiyani, lọ́dọ̀ Ọlọ́run bákan náà ni. Ó dùn àbí ó dùn? Ìkẹta, wasam'u minhu, ìgbọ́rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, wasi'ul aswati, ó fẹ̀ ká gbogbo ohun tí ń bẹ lé ayé, la yakhfa alayhi ba'daha wad-dani, kò sí kankan tó pamọ́ fọ́lọ́run ọba tọ́lọ́run bó gbọ́. Wad-dani, ká má ti sọ tó súnmọ́. Ó dàbí ó dùn? Irú àwọn orin ẹ̀kọ́ tí yẹn wọ́n gbọ́ nìyẹn. Ó dá sí pé nínú ìròyìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ọba tí máa gbọ́ ni, ọba tí sì máa rí ni. Ní Al-Qur'an al-Karim, Ọlọ́run máa sọ fún Al-Qur'an nínú Suratul Nisa, Ọlọ́run inna Allaha ya'murukum an ta'uddul amanat ila ahliha. Ọlọ́run ni ẹ gbọ́ o, ẹ̀yin onígbàgbọ́ òdodo, òun pa yín láṣẹ, ya'murukum an tu'addul amanat, gbogbo àwọn àmánà, àwọn afúnṣọ́, ká dá padà sọ́dọ̀ àwọn tó ní, ila ahliha, sọ́dọ̀ àwọn tó ní. Owó náà fi sí wa lọ́wọ́ ni, ìmọ̀ ni, àṣírí kan ni, ẹ̀rí ojúṣe wa lórí àwọn ìyàwó, lórí àwọn ọkọ, àmánà ni, ojú wa àmánà ni, etí wa àmánà ni, ẹsẹ̀ wa àmánà ni, ká dá padà sí tọ́lọ́wọ́n ọba tó fẹ́ ká fi wọ́n ṣe. Ẹ̀rí ọlọ́wọ́ padà yà pẹ̀lú inna Allaha kana sami'an basira. Ọlọ́run ẹ̀rọ wọn lọ́wọ́ ọba sami'an, ọba olùgbọ́ni, basira, ọba olùrí wọn lọ́wọ́ Allah subhanahu wa ta'ala. Lẹ́yìn náà, àfáàwà àdúgbò ní wa qawluhu ta'ala laqad sami'a Allahu qawla alladhina qalu inna Allaha faqir wa nahnu aghniya sanaktub ma qalu. Ọlọ́run bá ní laqad sami'a Allah, ní ti pàápàá Ọlọ́run bá ti gbọ́ o, sami'a Allah, Ọlọ́run bá ti gbọ́ qawla alladhina, ọ̀rọ̀ kan táwọn èèyàn kan tí wọ́n sọ, kí náà wí? Qalu inna Allaha faqirun, wọ́n ní ẹ̀rí Ọlọ́run bá fakiru, olòṣì ni, wa nahnu agniya, àwa ni ọlọ́rọ̀. Ọlọ́run ní sanaktubu ma qalu, Ọlọ́run ní nǹkan tí wọ́n sọ yìí á kọ sílẹ̀, ẹ̀rí yóò wà lákọsílẹ̀. Nígbà tó Ọlọ́run bá sọ yìí pé Ọlọ́run ní man dha yuqridu Allah qardan hasana, ó pọ̀ náà al-Qur'ani, ta ni nínú yín tí ó yá ohun Ọlọ́run bá ní tí ó yá lówó? Man dha alladhi yuqridu Allaha qardan hasana, ta nínú yín tí ó yá Ọlọ́run bá ní owó qardan hasana, ní yíyá dáadáa. Yíyá dáadáa òun náà ni kíyàn yáyàn ní nǹkan láì mọ́ gbèlé, Ọlọ́run ó san ní lẹ́san àdìpèlé ẹ̀san, qadar hasan, Ọlọ́run ta nínú yín. Bàtàwọn Yahudi wá gbélé pé Ọlọ́run ní ká yóò lówó, ara pé bàbá olòṣì jẹ́ ní Ọlọ́run lẹ́nu Ọlọ́run. Ẹ̀rí lẹ́fẹ́ sọ pé inna Allaha fakirun wa nahnu aghniya, Ọlọ́run ọba aláìní ni, wa nahnu aghniya, wọ́n ní àwa gangan ni ọlọ́rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí láìsí èméjì ọ̀rọ̀kọ́rọ̀ ni, ọ̀rọ̀kọ́rọ̀ ni. Àmọ́ kò sí nǹkan tó múyàn tí yóò fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí bí ìbá ṣe àìmọ́nígbàgbọ́ èèyàn sí kádàrá àti àìmọ́nígbàgbọ́ èèyàn sọ́jọ́ àlùkìyámọ̀. Eléyìí náà ní máa mẹ́lòmíì kò ní sọ o, owó faraṣe ni. Tó dá sí pé àti lè yọ owó káàfi ṣe fi sabilillah yóò ní wá lára, yóò ní wá lára yẹn. Ẹni ok o, ẹ mọ́ṣáláṣí fẹ́ ṣe yẹn kan báyìí o, àbí nǹkan bá báyìí la nídìí o, bá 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 ah, owó tó wà lọ́wọ́ mi náà máa padà lò, máa padà lò. Ọkàn ẹni ń sọ fún o, máa padà lò. Yóò mẹ́lòmí láti lè fowó lẹ̀ mọ́ṣáláṣí yóò nira. Owó òsọpọ́lọ́wọ́ ọba olóṣì ni o, ṣùgbọ́n ní ìṣesí ẹ̀ ó tọ́ka yí pé ah, Ó yẹ kọ́lọ́run kó dá nǹkan rẹ̀ gbé. Bóòlù nílé, bóòlù ní mọ́ṣáláṣí, ìwò làbọ̀rọ̀ mọ́ kó kalẹ̀. Ẹ̀rí àwọn Yẹ̀húdí wọ́n sọ yí pé Ọlọ́run ọba ọba aláìní ni, tí ìbá ọba aláìní ni kò ní mọ́ sọ fún wa ká mọ́ yóò lówó, láì mọ̀ pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kì í ṣọba aláìní. Ọlọ́run ní yá ayyuhan nasu, Ọlọ́run ní gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá, antumul fuqara'u ila Allah, gbogbo yín pátá, antumul fuqara'u, gbogbo yín pátá aláìní ni yín. Ẹgbẹ́ tàwa ìṣòro nípa aláìní ni, Ọlọ́run ní aláìní ni wá, a ní mìíràn kẹ̀ òtọ́ ẹ̀mí kókó ní nǹkan rẹ̀ jẹ́ tẹ́lẹ̀ kí mo tún ní yàrá kan náà mo ní lámùkòkò kí mo tún ní mọ́tò ní kankan, aláìní lóòótọ́. Ìjọba máa sọ fọ́yàn o. Àtẹni tó ní nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, àtẹni tí ò ní, gbogbo apáta Ọlọ́run ní fuqara wò ní wa, antumul fuqara, gbogbo apáta aláìní ni wa. Gbólóhùn fakru, fakru àìní ó fẹ̀ ju ọ̀rọ̀ owó lọ. Fakru òun ni kíyàn ní bùkátà tí ò wá láǹfààní, kò ní kápá àti gbọ́. Lọ́pẹ́ fakru nìyí. Kò sọ́mọ ẹ̀dẹ́ ènìyàn kan. Lóòótọ́ Ọlọ́run bá ṣe àwọn kan tó dá sí pé ah wọ́n lówó, wọn ò lè jí kúnjẹ́ kan ní wọ́n lọ́nà lápò fún mi lówó, wọn ìfẹ́ ṣe irú àdúrà bẹ́ẹ̀, torí pé Ọlọ́run bá fún wọn lówó gan. Bọ́lọ́run ṣe fáwà lọ́mọ, Ọlọ́run jogún ọmọ fẹ́ lómi bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ẹni tó ti bímọ nísìn kò ní wá jí wá ní ah wọ́n lọ ẹ́ ìsìnwá lọ́mọ, ọ̀rọ̀ ẹ̀ tí ẹ ti kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́run bá ṣẹlẹ̀ nítorí sí pé Ọlọ́run ṣe owó fún débi pé ọ̀rọ̀ ẹ̀ kọjá wípé òun ò lówó, ṣùgbọ́n kò wá kò lówó ni, yóò ní hájà, yóò ní bùkátà tó fẹ́ gbọ́ tó pọ̀ rẹpẹtẹ, yóò ní bùkátà tó fẹ́ gbọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní bùkátà tó fẹ́ gbọ́, fàkírù ni, aláìní lọ́mọkúrò yẹn bẹ́ẹ̀. Ẹ̀rí wọn náà ta fàkír pé aláìní ni ọ́, nǹkan kan wà tó ti bọ́ fún ọ tó fẹ́ ní tó sì ní. Ìpelepele wá ní ẹlòmíì wà tó dá sí pé owó ní ó jẹ́ títí ẹ̀, ẹlòmíì ọkọ ní ó jẹ́ títí ẹ̀, yóò mọ̀ wá ọkọ, obìnrin tó mọ̀ wá ọkọ àti dààmú gan. Bẹ́ẹ̀ lọkùnrin míì náà tí ó mọ̀ wáyàwó, ẹlòmíì iṣẹ́ ni, ẹlòmíì ìmọ̀ ni. Gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn kò sí lásìkò kan ní ààyè kan a máa jẹ́ fàkírù. Lọ́lọ́fin ní antumul fuqara, Ọlọ́run ní gbogbo yín pátá, antumul fuqara, aláìní ní gbogbo yín o. Wallahu huwal ghaniyyul hamid, Ọlọ́run ló wọn Ọlọ́run ọba al-ghaniyyu ni, ọba ọlọ́rọ̀ ni, kò ní bùkátà, Ọlọ́run bò ní bùkátà. Ẹ̀rì ìdásí pé ọ̀rọ̀ táwọn Yẹ̀húdí tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ tí kìí ṣọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kọ́rọ̀ ni. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó fún wọn lésì pé rárá, sanaktubu ma qalu, Ọlọ́run nìkan tí wọ́n sọ yìí á kọ sílẹ̀. Eléyìí tọ́ka wa nínú àyà yìí pé ọlọ́ba Allah subhanahu wa ta'ala ọba tí mọ́ gbọ́ ni, ọba tí mọ́ gbọ́ ni. Ọlọ́run ọba mọ́ gbọ́, ìmọ̀ ń gbọ́n tí yẹn mọ́ ń sọ. Yẹn ni mùsùlùmí àfi mọ́ rorò kúrò lórí ẹ̀mí, mùsùlùmí àfi mọ́ sọ sọkúsọ lórí ahọ́n. Ẹlùmí òtọ́ ní ẹ kí leléyìí ìsáàsẹ̀ fimílẹ̀ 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 fimílẹ̀, kí ni àǹfààní pé mò ń sin lọ́hùn? Kí láǹfààní ẹ̀? Kí láǹfààní ẹ̀? Láti jọyà àwọn wáṣẹ́ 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 àríṣẹ́, kí láǹfààní ẹ̀? Kí láǹfààní ẹ̀? Àwọn wọ́kọ̀ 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 àrí, kí láǹfààní ẹ̀? Àwọn owó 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 àrówó, kí láǹfààní ẹ̀? Adẹ̀ kírun kírun ẹwọ́ wájú wa ó ti bẹ́ ẹ́. Subhanallah. Bọ́mọ̀ ilé ènìyàn bá ń ronú yóò mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́wọ́n bó ṣe fún. In tí wọ́n rí, in tí wọ́n ní lọ́wọ́, bùkátà ẹnìkan ni. Wallahi. Ó ládógò yìí, àlàáfíà kọ́, Alhamdulillah.
Kọ́nà kó lè kó àlàáfíà. Bá àti ẹ̀ lówó, àìmọ́ lówó, bùkátà ti wá ní, àrùn ti wá ní, ṣùgbọ́n àlàáfíà ń bẹ. Àyíbẹ̀kọ́ ni bá délé sí alọ lu ẹ̀bà, alọ làmàlà, alọ jẹun, á ní láàárín bọ̀, á tún ṣe kíní. Àwọn míì bẹ tó lásì pé kò rọrùn fún wọn. Ibi tí wọ́n wà bí ọdún 8, bí ọdún 7, bí ọdún 10, bí ọdún 2, bí oṣù 4, ibẹ̀ náà ni wọ́n wà láti gbà náà dì sí. Ẹlòmíì wà lórí ibùsùn láti pé ara rẹ̀ gan oúnjẹ mọ́lẹ̀. Irú ẹni yẹn ibẹ̀ nínú àwọn tó lówó táàrẹ ó kàn bẹ́ẹ̀. So bùkátà kan nílé náà. So kò sẹ́ńtọ́ náà bò dá lóhùn. Rẹ̀ pé mùsùlùmí, gbogbo àkígbà tí mùsùlùmí bá ti ń ríra rẹ̀, tá a bá jí, a jí, àríra wa nílé ayé, a jí, àlàáfíà ń bẹ, a jí sínú ẹ̀sìn Islam. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó náà bá ó ti pé àlàáfíà fún wa, ó ti pé àlàáfíà fún wa, wàláì gbogbo yòókù tó kéré ni, wàláì gbogbo yòókù tó kéré ni. Bẹ́ẹ̀ bá ronú dáadáa, wàláì bẹ́ẹ̀ dọ́gbẹ́ ẹ̀wọ̀n, àwọn kan bẹ lọ́gbẹ́ ẹ̀wọ̀n nísìn, wọ́n wà, wọ́n dèrò ẹ̀wọ̀n láì mọ́wọ́ láì mẹsẹ̀. Bẹ́ẹ̀ dọ́ hospital, àwọn ẹbẹ̀ lọ́sítù nísìn lórí kíni ọ̀kadà táwọn ń gún, táwọn ń gún lọ, táwọn ń gún bọ̀, wọ́n lẹ́nìkan gún lánàá, ó jábọ́, ó kú lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ dé orthopedic, ẹ̀rọ àwọn èèyàn rẹpẹtẹ, ẹ̀ tó kan lápá, ẹ̀ tó kan lẹ́sẹ̀, ẹ̀ tó fọ́ lórí, ẹ̀ tó kọ́ léegun ẹ̀yìn lórí rẹ̀ náà àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ dé General hospital, ẹ̀rì yẹn bẹ́ẹ̀, ó ti gbẹ̀jẹ̀ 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 gbẹ̀jẹ̀, kódà ó tó gba ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ. Àwọn èèyàn náà ni tó yẹ pé àwọn àyè yìí péyàn bá máa débẹ̀ lẹ́kọ̀ọ̀kan, ẹ̀rí ìmọ̀ ronú nípa kìyámọ̀ yóò mọ̀ dùnyàn, á mọ̀ nù wá, yóò mọ̀ nù wá yẹn pé yóò mọ̀ kéré lẹ́mi wá ilé ayé náà ni. Ẹ̀rí bàbá nísìn bá sùn bá jí nísìn iṣẹ́, àtúndínlẹ́lẹ́ ìjọ kejì iṣẹ́ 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 iṣẹ́. Ṣùgbọ́n nígbà tá rẹ̀ bá mú wa, tá rẹ̀ gbé wa mọ́lẹ̀, kọ́lọ́kọ́ máa fara ṣe wá o, ní ilé jáde ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta, ó ṣe á máa àǹfààní àlàáfíà tó ní. Àìmí mo burú gan, ìmá ń jẹun gan, àlàáfíà wà ní, àlàáfíà wà láfi ń jẹun gan. Bí ó bá sálàáfíà yìí ní lè jẹun gan. Ẹ̀rí so eléyìí fún mùsùlùmí, àlàáfíà tẹ̀sìn bọ́lọ́run bá ṣe wá mùsùlùmí, wàláhì olólóore jù. Ẹ̀rí kèfèrí mi yóò sanra gan, yóò sanra gan, kódà ní tí ó mọ jẹ yóò ju tiwa lọ. Ṣùgbọ́n àrùn tó wà lára rẹ̀ ó ju àrùn tó wà lára tó ní HIV lọ. Àrùn tí ẹ̀gán burú jùlọ, torí pé àrùn tí ó ṣe wò ní, ẹ̀sìn náà fi ń wò, ẹ̀sìn náà fi ń wò. So eléyìí nínú ẹ̀kọ́ ní fún wa, dá sí pé àgbàkígbà tá a bá ti ń jí, tá a rí pé à ń bẹ nínú ẹ̀sìn Ìsìláàmù, káyàmọ́ dúpẹ́ fọ́lọ́run. Kí láti fi dúpẹ́? Kápá òfin Ọlọ́run ọba mọ́, pẹ̀lú wákàtí márààrún ó dọwọ́ wa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ìlànà ìjọsìn. Wa qawluhu am yahsabuna anna la nasma'u sirrahum wa najwahum bala wa rusuluna ladayhim yaktubun. Ọlọ́run tó fún aláyà ní al-Qur'an al-Karim, Ọlọ́run ní am yahsabun, Ọlọ́run ní ǹjẹ́ àwọn èèyàn lérò ni? Am yahsabun, ǹjẹ́ wọ́n lérò ni? Anna, pé dádájú òun Ọlọ́run ọba o, àwọn Ọlọ́run la nasma'u, a ní kápá láti lè gbọ́ sirrahum, sirrahum kọ̀kọ̀rọ̀ wọn, wa najwahum, ọ̀rọ̀ orí ọkàn wọn. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní à inú jìnà. Bẹ́ẹ̀ ni bá ṣe jókòó sí àlèmọ́nú ara wa, èrè tí yóò ní láti ibà yìí dọ́yọ̀, kódà kí yẹn rìn àbúrò láti ibà yìí dé Àbújá, èrè tá a máa rìn kíyàn tó lè rìn ikùn ẹnì kejì tó wà níwájú rẹ̀, èrè ibẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹni ẹdẹ wà níwájú wa yẹni tí yóò bá máa sọ yìí pé a inú jìnà, inú jìnà, ká tó lè mọ tó yàn ní lẹ́mìí wọ́n sẹ́ ilé mọ́ ó tọ́ ni ẹni tí ó wà pẹ̀lú yín, ẹjọ́ ń gbé, ẹjọ́ ń sọ ni, ẹ mọ ìdí ń bẹ lẹ́mìí rẹ̀. Ẹ̀rọ àwọn èèyàn ẹjọ́ kínú mọ́ṣáláṣí ni, ẹni mọ́ mùnáfìkì, ẹni mọ́ mùnáfìkì, òun ní mọ̀ ṣe lè, ní mọ̀ ṣe lè, ní mọ̀ ṣe lè, ní mọ̀ ṣe lè, ah, Ẹni wallahi onímọ̀ nìkan lẹ́mí ẹ̀sìn ni wọ́n fún wọn ní ìmánì. Tó jẹ́ pé inú jìnà. Àmọ́ tó ti bẹ́ẹ̀, ọlọ́ba Allah subhanahu wa ta'ala, ọlọ́ba nímọ̀ nípa gbogbo eléyìí. Ó mọ tó ní kálukú wa tá à ń sọ ní kọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló mọ ní tá à ń sọ ní gbangba, ní tá à ń sọ ní gbangba ó mọ̀. Ó tún mọ ní tá à ń rò lórí ẹ̀mí, ní tá à ń rò lórí ẹ̀mí tá à ń fọkàn rò. Bẹ́ẹ̀ bá jókòó báyìí, ẹ̀rọ kò ń wò yín ní irọ́ o, ó ti lọ. Tẹ bá ṣe báyìí, akàntají ni ọ̀nà ìdíjì, ó ti rògbà lọ. Tí rò pé ó ní àkẹsà lówó, kí má lówó gan tó ju owó Dangote lọ ọdọọdún, èèyàn 100 100 kó mọ́ lọ sí ájì látara mi, Ọlọ́run lè ṣe fún mi nígbà ojú náà sí wa. Kí ló ń tà? Ó ta súwìtì, ó ta watermelon. Ó ti ro jẹ́ sí pé olówó ó ti ro lọ. Gbogbo àwọn rò lọ́kàn pátá, ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, allamul ghuyub, ọba tó nímọ̀ nípa gbogbo tó pamọ́ ni. Nílẹ̀ lásì pé nínú ẹ̀kọ́ ò ní pé àyè sọ̀rọ̀ èèyàn, àyè sọ̀rọ̀ yẹn lẹ́yìn, yóò dùn ẹni yẹn. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala á lè sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, kò sẹ́yìn, kò síwájú lọ́dọ̀ Ọlọ́run, kò sí kọ̀rọ̀, kò sí gbangba. Bó ṣe báyìí, bó dojú báyìí, ó gbọ́, bó ṣe lo microphone ó mọ̀ tó ti yé. Ṣùgbọ́n mẹ́ẹ̀dé ènìyàn ní máa ń dùn wá, torí pé lára àìpé wa náà nìyẹn. Nínú ẹ̀kọ́ ẹ̀sìn Islam, èèyàn méjì dúró, wọn bára wọn sọ̀rọ̀, o lẹ́tọ̀ọ́ kó wá pẹ́ nìkan nínú wọn, ó kàn mú ni wá wá wá, wá gbọ́kọ̀ rẹ̀ wá ń sọ̀rọ̀. Kò dáa bẹ́ẹ̀, kò dáa. Tó bá ṣe wàá gbàyàn náà, ẹ dákun má bínú, ẹjọ́ ṣe fún mi níyànjú kí n bá sọ̀rọ̀ tó ti yé. Torí pé kò sí èèyàn méjì dúró, wọ́n bára wọn sọ̀rọ̀, wọ́n wá dé, ó kàn mú kan nínú ẹnìkejì, wọ́n lọ bá sọ̀rọ̀ oníkọ̀rọ̀, ẹ̀mí yóò mọ̀ rò lẹ́mìí lẹ́mìí pé ah, àbọ̀rọ̀ mi náà ń sọ ni, àbí mo ṣe tí ò dá ni pété. So kí ẹ má bàa ṣẹlẹ̀ nínú ẹ̀kọ́ Islam, nínú àwọn mọ́jẹ̀mú ẹni pé tó bá báyẹn sọ̀rọ̀, nínú àwọn fẹ́ bẹ́nìkan sọ̀rọ̀ nínú àwọn méjì tí wọ́n dúró, ó pe ẹni yẹn, ó wà gbáyàn lọ́dọ̀ ẹnì kejì pé dákun ẹjọ́ fẹ́ bá sọ̀rọ̀ ní o, tó bá lóun ti yọ̀ǹda, ó ti tán. So kódà àwọn ẹgbọ́rọ̀ ẹ̀ lẹ́ bá ń sọ, ó yọ̀ǹda kẹ́ ẹ̀ sọ̀rọ̀ òun. Bá ní àbá ara mi yọ̀ǹda o, mi yọ̀ǹda, mi yọ̀ǹda, mi yọ̀ǹda. Wọ́n ní àá ẹ̀yin ò gbọ́ súnà yìí rọ, súnà náà lòun náà lò. Wọ́n ní ò gbọ́ yọ̀ǹda lọ́dọ̀ rẹ̀, wọ́n ní dandan ní kó fún ọ ní yọ̀ǹda. So èyí tí ò da, kákan mẹ́nìkan kádẹ̀mọ́ kámọ́ lọ bá sọ̀rọ̀. Àbí èèyàn méjì sọ̀rọ̀, mọ̀tàrà méjì sọ̀rọ̀, wọ́n dúró, wọ́n wà lórí ìjókòó, wọ́n kàn dé ni, wọ́n jókòó tí wọ́n. Ó wá ń bẹ́ nìkan nínú àwọn méjì sọ èdè kan tí ẹnìkan tó gbọ́, kò dáa, kò dáa. Pẹ̀lú pẹ́ nìyí, ó gbọ́ láwa, eléyìí gbọ́ láwa, ó kàn dé, ó kàn jókòó ni, àwọn ẹ̀sìn láwa, ẹ máa wẹ̀ ní. Inú ò ní dùn. Ntí kéèyàn má bàa ṣẹlẹ̀, ẹ dákun má bínú, fẹ́ bá sọ̀rọ̀ ní o, mo fẹ́ sọ̀rọ̀ lárúbáwá, ah lárúbáwá, ah ẹ̀sọ́ ìdá nẹ́bì ni, ó ti yẹ̀ǹda nìyẹn. Ntí so eléyìí nínú ẹ̀kọ́ ni ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ní òun ọlọ́ọ̀bá òun nímọ̀ nípa sirrahum wa najwahum, kọ̀rọ̀ wọn àti tí wọ́n ń rò lẹ́mìí tó pamọ́. Ọlọ́run ní bala, Ọlọ́run ní ẹgbọ́ o, àwọn ẹni tí wọ́n rò pé Ọlọ́run bò nímọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run ní bala, Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ o. Wa rusuluna, àwọn òjíṣẹ́ àwọ Ọlọ́run, òun náà ni àwọn màláíkà alhafazọ, àwọn màláíkà tí wọ́n ń ṣọ́ wa, tó wà pẹ̀lú oníkálukú wa. Lára àǹfààní tẹ́lẹ̀ yóò bí fún wa, tí ó bí fọmọ ẹ̀dẹ́ ènìyàn ní pé tá a bá ti gbà pé àwọn màláíkà ń bẹ pẹ̀lú wa ní kọ̀rọ̀, ní gbangba, níbi iṣẹ́, nínú ilé, ibikíbi tá a bá wulẹ̀ ká wà, àwọn màláíkà Ọlọ́run máa ń bẹ pẹ̀lú wa. Tá a bá sì lè gbà bẹ́ẹ̀, á ṣọ́ ẹnu wa lórí tá a fẹ́ sọ, á ṣọ́ ara wa ní tá a fẹ́ ṣe, torí wọ́n mọ̀ ọkọ́lẹ̀ ni. Ọlọ́run ní bàlá wa rusuluna yaktubu ladayhim yaktubu. Ọlọ́run náà wọn Màláíkà wọn bẹ pẹ̀lú wọn tí wọ́n ń kọ́ kalẹ̀ ní tí wọ́n ń sọ, ní tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ sì ni ẹ̀rí eléyìí ló já sí pé nínú ẹ̀kọ́, nínú ìwà òní kí mùsùlùmí ní tá a bá fẹ́ sọ, ní tá a fẹ́ ṣe, ká mọ̀ ìkú gbogbo ẹ̀ yóò wà nínú àkọsílẹ̀. Ní Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma ló ń sọ lórí àyà kan tọ́lọ̀ bá ní ọlọ́run ní nínú suratul Qaf, ma yalfadhu min qawlin illa ladayhi raqibun wa atid. Ọlọ́run ní kò sí ọ̀rọ̀ kan téèyàn ó sọ tí ó jáde lẹ́nu èèyàn àfikọ́rọ̀ yìí kó jẹ́ ọ̀rọ̀ raqib, ìtọ́lọ́wọ́n ọba tí ó nímọ̀ nípẹ̀. Ìyẹn làwọn àwọn àfáà mi wọ́n ṣe lálàyé pé àwọn mọ̀lẹ́kà méjì tí wọ́n ń bẹ pẹ̀lú wa, ìkan ní raqib, ìkan ní atid. Àwọn mi ò ní rárá, àyà yóò gbé mọ̀lẹ́kà méjèèjì yìí. So ó ṣe kò ṣe, àyà yìí tọ́lọ́ bá sọ bẹ́ẹ̀ ni pé kò sí ọ̀rọ̀ kan tá a sọ, kò sí àsọgbé, àṣegbé kò sí nínú ọ̀rọ̀, nínú ìṣesí kò sí ẹ̀rí. Tó tó bá wá rí bẹ́ẹ̀, Abdullahi bin Abbas wá ní hatta idha kulta akaltu wa sharibtu. Ó ní kódà tó bá sọ pé mo ti jẹun, mo ti mumi, wọ́n á kọ́lẹ̀, wọ́n á kọ́lẹ̀. Yẹn lọ tó lékè lọ́rọ̀ àwọn àfá. Àwọn àfá mi ó sọ pé àwọn iṣẹ́ ìjọsìn náà ń kọ, àwọn tí ìbá ṣiṣẹ́ ìjọsìn wọ́n kọ́. Tó ti ọ̀rọ̀ tó lékè ni pé gbogbo táwọn ẹni pátá ni wọ́n kọ, gbogbo ẹni wọ́n kọ kalẹ̀. Kódà tá bá ń ṣàwàdà wọ́n kọ kalẹ̀, tá bá ń ṣàwàdà, a bá ń ṣeré wọ́n kọ kalẹ̀. Ọlọ́run ni tó bá dọjá kìyàmọ̀ ká máa yọ tírò ní kálukú jáde, ọmọ ìdí ni máa ní máa lè hadha al-kitab, irú tíra wò lélẹ́yìí? Tíra wa náà ni o, tí wọ́n kọ nípa oníkálukú tá a ṣe náà ni wọ́n wà fún oníkálukú wọ́n ní irú tíra wò lélẹ́yìí? La yughadiru saghiratan wala kabiratan illa ahsaha. Èyí tá a ṣe tó tóbi, èyí tá a ṣe tó kéré, gbogbo ẹ̀ pátá ló rẹ́kọ̀dù. Eléyìí nínú àǹfààní tẹ́lẹ̀ yóò bí fún mùsùlùmí ni pé yóò lékún gbàgbọ́ wa. Bákan náà nínú àǹfààní tẹ́lẹ̀ yóò bí fún àwùjọ kò ní pé ẹ̀ẹ́rì ní àwùjọ táwọn èèyàn bá ti wà tí wọ́n ti rí pé mọ̀lẹ́kà ń bẹ lọ́tún, ó ń bẹ lósì, wọ́n ń kọṣẹ́ àwọn kalẹ̀, tọ́lọ́wọ́n ó ṣe ìṣirò láwọn ló lálẹ́ kìyàmọ̀. Irú àwùjọ bẹ́ẹ̀ ẹ lọ wo dáadáa, wọn ò ní máa para wọn, wọn ò ní máa jalè, wọn ò ní máa ṣàìdá síra wọn, wọn ò ní máa ṣèbàjẹ́. Ẹ lọ wọnú ilé náà, kò ní máa sí àwọn ìwà burúkú, kò ní máa sí ilé náà. Tó dáwọn kó mọ̀lẹ́kà ńkọ́, mọ̀lẹ́kà ńkọ́, mọ̀lẹ́kà ńkọ́. Ṣùgbọ́n lẹ́jọ́ máa ti gbàgbọ́ pé mọ̀lẹ́kà ń bẹ, ọkàn ṣe náà ni ẹ̀rí, kò sí tí wọ́n nílé ṣe ń bẹ, kò síwà tí wọ́n ní wù tán, kò sí tí wọ́n ní sọ nínú àwọn ọ̀rọ̀ ìbàjẹ́ àbí nínú ìwà àbàjẹ́. Èyí ló já sí pé nínú àwọn nǹkan tí ó já sí pé àwùjọ ntí máa ń má àwùjọ, gbogbo àlà ń pariwo change, ṣé Buhari, ṣé bàbá là ń pariwo ẹ̀, gbogbo eléyìí à ń tara wa ni. Títí yéésì ṣé individual ni, ṣé oníkálukú òun ẹ̀ka máa pariwo. Nígbà táwọn ti ní làákàyè pé ah ní tí ń bá ṣe Ọlọ́run ó bí mi, tó bá fi mí jẹ gọ́vnọ̀, ẹ̀yin náà tẹ́ mọ̀, ẹ̀yin asọmọgbè tẹ́nà àwọn àgbò òkè tẹ́nà bá ṣe Ọlọ́run ó bí wa, àkọsílẹ̀ ń bẹ, kò ní sáburú. Ṣùgbọ́n kò sí làákàyè. Gbogbo àwọn tó ń kówó jẹ, gbogbo àwọn tó ń ṣe ìwà àbàjẹ́ láwùjọ, ó ń tọ́ka lórí pé àìnígbàgbọ́ wọn, ìgbàgbọ́ yẹn ò pé tó. Táàbà ní kò sígbàgbọ́ fún wọn bẹ̀rẹ̀ rárá pé wọn ò nígbàgbọ́ nípa ọjọ́ ìṣirò. Bí ẹ bá nígbàgbọ́ nípa ọjọ́ ìṣirò ni ìwọ̀nba ni ó sá fún ẹ̀ṣẹ̀, èrò Ọlọ́run yóò mọ̀ bá hehe eléyìí, Ọlọ́run bọ̀ mọ̀fẹ́, Ọlọ́run mọ̀fẹ́ léyìí, Ọlọ́run mọ̀ kọ́ léyìí, Ọlọ́run mọ̀ nífẹ̀ẹ́ léyìí. Ṣùgbọ́n tí ó ṣe léyìí ara kò sí. So ohun táwọn èèyàn ń pariwo nísìn, òun náà ní tán pè ní conscience, ẹ̀rí ọkàn. Ẹ̀rí ọkàn sì nìyí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ̀rí ọkàn. Tí ẹ̀sìn bá jókòó, ẹ̀rí ọkàn á máa dá. Tẹ́sìn ò bá jókòó, ẹ̀rí ọkàn ò ní dá. Ẹwà àwọn ọmọ náà yahoo yahoo, wọ́n náà tẹ́sẹ̀ yóò dá, Ẹ ń jalè ní wọn ní àwọn ò jalè owó tí àwọn òyìnbó gbà lọ́wọ́ bàbá wọn lọ́jọ́ sí òun làwọn gbà lọ́wọ́ àwọn òyìnbó. Wọ́n rí sọ àbí wọ́n rí sọ? Bí wọ́n bá jókòó tó bá lọ sí ìtàn Nàìjíríà dáadáa, yóò mọ̀ pé tí wọ́n ṣe yẹ bóyá rí nìyẹn. Ìgbà táwọn òyìnbó wá, wọ́n kó báìbù dání, báìbù náà gbé wá. Wọ́n rò pé ah, àwọn kan wọ́n kọ́ wá, àwọn tán wá, àwọn rí pé ah, Áfíríkà ó kún fún ọ̀pọ̀lọpọ̀ oyin àti wàrà, mílìkì mẹ́mẹ́ ajẹ́múlá ní àwọn tó wà mẹ́gidì ní wọ́n, ọ̀dẹ́ ni wọ́n. Sọ àwọn kan wá wá, wọ́n wá gbé báìbù dání, wọ́n sì máa ń sọ̀tàn yẹn lórí rédíò, lórí tẹlifíṣàn dì sí. Gbọ̀tán dé, wọ́n ní ká ṣàdúrà ni, wọ́n jẹ́ pé ẹ díjú, làwọn náà bá díjú, tó máa ń ṣàdúrà fún wa, ká tó lajú tán, wọ́n ti kó wa ní nǹkan lọ. Wọ́n kó yálà yà ọ̀rọ̀ náà kó láfíríkà dì sí, wọ́n sì ń kó. Àmọ́ yahoo yahoo ni yahoo yahoo tá à ń ṣe, à ń gba owó táwọn òyìnbó gbà lọ́wọ́ bàbá wa padà ni. Ṣé wọ́n sọ àbí wọ́n rí sọ? Á rí pé wọ́n rí sọ, ṣùgbọ́n kò wọlé, kò wọlé. Nínú ẹ̀sìn Islam, ntí ayé fi ìbàjẹ́ ká fi pààrọ̀ bàjẹ́. Ẹnìkan kíyàwó ní ọmọ ilẹ̀ wá rí pé ẹ̀ ẹ̀ pẹ̀ omi ẹ̀ máa wọ̀rí máa rí pé àwọn òdìrẹ́ padà. Àìrọ́ ẹ̀ṣẹ́ tí ẹni mẹ́jú tí ẹ̀kan lọ. Ó jà mí lólè, èmi náà wá jẹ́ lólè. Irọ́, bẹ́ẹ̀ kọ́, irọ́. Ẹ̀hẹ́n, ó gbá mi létí nígbà tí mi náà padà, ẹ̀hẹ́n, ìyẹn mú. Ó kọ́ mi léyìn nígbà tí ẹ̀hẹ́n, ìyẹn mú. Ṣùgbọ́n ó jà mí lólè, máa jà tèmi náà padà. Ara òfin ẹ̀sìn ò rí bẹ́ẹ̀. So òfin ẹ̀sìn ni ó bí ẹ̀rí ọkàn fún wa. So tí ò bá sófin ẹ̀sìn lára ẹni, ẹni yóò mọ kàkọ́ ẹ̀rí ọkàn. Ó lè jẹ́ ní tí ìyẹn fìl lára ẹnìkan ló kàkọ́ ẹ̀rí ọkàn. Bẹ́ẹ̀ ṣe rí nìyẹn o, bẹ́ẹ̀ ṣe rí nìyẹn, bá rẹ̀ ṣe ṣe náà ni ó dá bẹ́ẹ̀, àfà ọ̀dọ̀ tí nìyẹn, ẹgbá falẹ̀ yìí lọ́dọ̀ sí tèmi, ó dá, ó dá, ó dá. So eléyìí nínú ẹ̀kọ́ ni ìgbà sí pé in tí ó bí ẹ̀rí ọkàn fún wa, òun náà ni qala Allahu qala Rasul, dọ́lọ́run sọ tánàbí sọ ni. Ìyẹn bí wá sí pé àwọn tí wọ́n dẹ̀sìn mú, tí wọ́n dórí súnà láwùjọ wa ní Nàìjíríà yìí, àwọn èèyàn máa ń rí wọn bí dìdìrìn, bí ọ̀dẹ̀, bí àwọn aboríjì, ẹ máa aboríjì, àwọn tí wọ́n jìnà sí gbó, inú gbó náà wà ó, wọ́n tún wá jìnà sí gbó. So ẹni tó wà nínú gbó tó tún wá jìnà sí gbó, ẹ rí pé ẹni ò jẹ́ ìsìnlú rárá rárá. Wọ́n máa ń rá àwọn tó àwọn onísúnà ní pé ah, so láyé tẹ́ wà yìí, ayé tẹ́ wà yìí, ẹ̀yin sì wà báyìí. Ah, hey, wọ́n ní ọkọ̀ 200, wọ́n ní ọkọ̀ 200, ó lè kọ́ kó fòdó mẹ́rin sí ẹ́ kókó 2 million. Ah, àbá ṣe ìsìn kìṣá ẹ kò ṣe mí, Ọlọ́run bó fẹ́ ni. Ah, Ọlọ́run fẹ́ kí ni? Ah, opportunity come, oríṣiríṣi a máa wá wọn tó fà nìyẹn, torí pé ẹ̀rí ọkàn tó ní kálukú wọn nìyẹn. Ṣùgbọ́n tó bá lẹ́sìn lójú àwọn ènìyàn, á jẹ́ ní tó gọ̀. Ó wà ní mọ́tò, ọ̀dọ́tọ̀ ń béèrè owó, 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 kò wá béèrè owó lọ́wọ́ ẹ̀. Ṣe pé níbi ẹ̀rí ọkàn àwọn èèyàn wẹ́ akọ̀gbé wá ní pé èmi náà tún mọ́ mọ́tò ń gbà mí gan, máa ń gbàgbé change sí wọn lọ́wọ́, àìmọye change mo gbà sí wọn lọ́wọ́, so eléyìí náà bá fi rọ́pò ẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn yóò ní ara wọn ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn ni. Kódà bí òun ti wà ọ̀dọ́tọ̀ owó ẹ̀ nìṣe. So àǹfààní nìyẹn láàrin ẹ̀sìn yẹn làwọn tí wọ́n ń sọ pé àwọn tí wọ́n ń takẹ̀sìn dúró àwọn Wọlé Ṣóyínká, wọ́n pọ̀ bẹ́ Nàìjíríà tẹ́lẹ̀ pé àwọn ẹni wọ̀nyí ìròrí lásán oní títí wọn, wọ́n takẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dá sí pé a máa ń gbọ́lá fún àǹfààní ilé ayé, tá a bá ṣọ́ra á dẹrú àwọn ọ̀tọ̀ Ọlọ́run, á dẹrú wọn. Mo lẹ́kẹ̀ẹ́ ayé ẹlòmíì gan, mo lẹ́kẹ̀ẹ́ gan, kí ló dé? Torí pé wọ́n ń jà fún ẹ̀tọ́ aráàlú. Ẹni tó jà fẹ́tọ̀ aráàlú tó jà fẹ́tọ̀ Ọlọ́run, ṣé èèyàn gidi nìyẹn? Èèyàn gidi kọ́, èèyàn gidi kọ́. Tó ráwọn ẹni wọ̀nyí wọ́n gbẹ́nu Ọlọ́run bá sọ́run, wọ́n wá gbé làákàyè tí wọ́n kalẹ̀ pé ókè, tó bá ti wà fẹ́lẹ̀ ó gbọ́dọ̀ wà fẹ́lẹ̀, tó bá ti wà fẹ́lẹ̀ ó gbọ́dọ̀ wà fẹ́lẹ̀. Àwọn náà ló pa wọ́n máa polongo káàkiri pé níta gbọ́dọ̀ ṣe, wọ́n á ní ká ṣe tán pè ní equality, dọ́gbandọ́gba. Ẹ̀sìn Islam sì nìyí, àpèpè sí dọ́gbandọ́gba. Nǹkan wọn lè dọ́gba, ọkùnrin àtóbìnrin ṣáàdọ́gba ni? Àdọ́gba ipò láàrin ọkùnrin gá àdọ́gba.
Ṣùgbọ́n déédé tẹ́sìlámù fẹ́ nìyẹn. Déédé àti dọ́gbadọ́gba ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó ti yé? Tẹ́síwíyà náà pè ní dọ́gbadọ́gba. Tẹ́síwíyà dọ́gbadọ́gba ni. Ṣùgbọ́n déédé wọn náà pè ní kí ni? Al-adala, al-adlu. Ká ṣe déédé, káfẹ́lẹ̀ ní tó tọ́ sí, káfẹ́lẹ̀ ní tó tọ́ sí. Náà pè déédé nìyẹn. Tẹ́sìlámù pè sí nìyẹn. Tẹ́gbẹ́ tá bá róbìnrin jésì wọ́n fún ní tó tọ́ sóbìnrin, bẹ́ẹ̀ sì rọ́kùnrin wọ́n á fún ní tó tọ́ sọ́kùnrin. Àní ní ẹ ọmọ Nàìjíríà kan náà ni wọ́n, ẹ fún wọn ní kankan náà. Tó bá tọ́ sọ́kùnrin tọ́ sóbìnrin náà ni. Ìyẹn ló wá mú owó ní ara obìnrin gan wúlò jọkùnrin lọ. Ṣùgbọ́n tó ń sọ eléyìí kò ní gbà yí pé ìyá rẹ̀ wúlò ju bàbá rẹ̀ lọ o. Wọ́n ní òkè ìtumọ̀ ní pé ìyá rẹ̀ wúlò ju bàbá rẹ̀ lọ. Akàn our full stop. A ní ara àbí ìyàwó ẹ̀ nílaka jù ẹ lọ. Tọ́nà bá Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún àgbọ́yé fún kálukú wa. Insha Allah láti mọ̀ tẹ̀síwájú ní ìjọ Jímọ̀ tó ń bọ̀ wá. Abẹ́nà bá Allah kọ́lọ̀ kó fi tí àgbọ́yé kó fi lékún gbàgbọ́ wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah. Jọba tí a bá nílò kí ká náwó.